Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ló sọ bẹ́ẹ̀. Tó bá believe pa ayé lè mú ẹ, ìwọ lọ bẹ̀rẹ̀ business ní Nàìjíríà, wàá mọ̀ pé ayé pé mẹ́wàá. Ìwọ lọ bẹ̀rẹ̀ business ní Nàìjíríà, tó bá believe pa ayé ebi ń pa ẹ́ sórí option àwọn kankan lèmi máa ń ní lọ́kàn. Tí n bá rí pé ó ti fẹ́ máa sá fẹ́rẹ́fẹ́rẹ́, ẹ kúkú rí mi nínú Èkó Dùmàtà tí mo lọ ra sewing accessories ₦91,000. Ìyẹn lẹ fi máa mọ̀ pé mi ò kí ń fake ẹ̀. Níbi tẹ́ ti máa mọ̀ pé hustler ni mí nìyẹn. Come and give me cloth o. Kórèdé, wá gbáṣọ fún mi nàpá ọmọ ẹ̀ kan fún mi láṣọ. Wọ́n máa gbáṣọ fún mi. Bẹ̀rẹ̀ fún mi látẹ̀gbẹ́ lọ́hùn yẹn. Ok. Ibẹ̀ yẹn ẹ̀. Àyà sí èsì ti wọnú fracas. Àwọn tó yẹ kó supply wa ní nǹkan tó yẹ kó supply wa, wọn supply máa ṣe ṣòwò ẹ̀ lọ́la. Bá mi wá gèlè gold tó múnádóko tó fine gan. Má wá gèlè kan gold. Ó lè bá wá ṣòkè ńlá bọ̀ tírú aṣọ ńlá ni ségò la máa fi lò, ségò la máa fi lò. Fún mi láṣọ yẹn, fún mi ní gèlè yẹn. Ojú mi ìsàlẹ̀ tó wà níbí láì yìí, ìsàlẹ̀ yẹn, next one sàlẹ̀ yà. Ẹ jọ̀ọ́, ẹ bá ń pín ní account details mi àti phone number mi. Ẹ jọ̀ọ́, wọn bí iye èèyàn pẹ̀lú purple shoe and bag, wọn bí yàláyà anybody. Òun rèé, wọn bí yàláyà anybody. Ó mu àbí òmu ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹja ńlá leléyìí o, kò ń ṣẹja wẹ́wẹ́ o. Ẹ kọ̀ yọ́ lẹ́yọ kọ̀ọ̀kan. Come give me the gèlè, remove the gèlè. Sórí tẹ́bí bá ti ń pa ẹ́, tó bá ti rí pókù díẹ̀ káàtó pé kò sówó lọ́wọ́ ẹ̀, pówó ti ń tán lọ́wọ́ ẹ̀, lálàkọ́kọ́, má gbọ́kànlé anybody kó bọ̀ wá ràn ẹ́ lọ́wọ́. Má gbọ́kànlé anybody. Sórí tí ojú bá ń tì ẹ́ láti ṣiṣẹ́, tí ojú bá ń tì ẹ́ láti ṣiṣẹ́, disguise kó lọ wáṣẹ́ ṣe. Olè ló bọmọ jẹ́, ẹni tó jalè ló bọmọ jẹ́. Má fi gbàgbọ́ ẹ sọ́dọ̀ anybody. Tó bá gbọ́kànlé anybody, wọ́n á já ẹ kulẹ̀. Tó bá ti rí pé owó tí ń ku wàsó, lọ wá iṣẹ́ ṣe. Wẹ́ sábọ̀dù nǹkan tó ń forí burúkú ṣe lórí social media pẹ̀lú arúgbó ara. Ẹ sábọ̀dù wa kó costume sọ́rùn, kó sọ́wọ́, á máa ṣe wúrowúro. Ẹ wo bí Kàrímọ́ ṣe ń yẹ̀yẹ́ jókòó tó ṣì ìbànújẹ́ láwáǹsì. Ẹ wo bí Kàrímọ́ ṣe fi ṣe ẹ̀sìn àgbáyé. Ẹ wo bí ọ̀rọ̀ ṣe ń kọ lẹ́nu nítorí ₦10,000. Ẹ wo bí ọ̀rọ̀ ṣe ń kọ́ jókòó lẹ́nu nítorí ₦5,000. These are people tó jẹ́ wípé wọ́n máa ń ba tẹni tó bá ń ṣiṣẹ́ jẹ́. Tó bá rí ẹ̀dá tó ń ṣiṣẹ́, wọ́n á bá kanlẹ̀. Tó bá rí ẹ̀dá tó gbé nǹkan oríire jáde, wọ́n á bá kanlẹ̀, wọ́n á bá tiẹ̀ jẹ́. Ṣé jókòó tó tọrọ ₦5,000 tó wá ń bú èmi, ṣe rí pé jókòó kò lè sórí? Jókòó kọ́ lórúkọ ẹ̀. Wọ́n ti fún mi ní rí nìmẹ̀, wọ́n ti fún mi ní rí nìmẹ̀. Bá mi ṣá rí nìmú afòkúgba ìnvátà yẹn síbi, bá mi ṣá rí nìmú ẹ̀ síbí pẹ̀lú orúkọ ìyá ẹ̀, ṣá síbí fún mi. Ṣá síbí fún mi. Wọ́n ti send ẹ̀ síbí. Ṣá síbí, ṣá síbí fún mi jọ. Tó bá ń gbọ́ mi, bá mi ṣá orúkọ ẹ̀ síbí. Àti ẹ̀fìn yẹn ṣàdàbí Promax. Ṣó tọ́ sí afòkúgba ìnvátà kó jáde kó máa bú irú èmi láì ṣẹ̀ láì rò? Ẹni tó ń jáde Tó wá ń tọrọ ₦5,000. Ẹ wo bí Kàrímọ́ ṣe fi ṣe ẹ̀sìn, ẹ̀sìn tí Kàrímọ́ fi àfòkúgba inverter ṣe. Mi ò pray fún anybody. Kàrímọ́ fi ṣe ẹ̀sìn gidi. Kàrímọ́ fi ṣe ẹ̀sìn mẹ́rin ń bọ̀.
I will not keep quiet.
Ṣé bí ni?
Ìgbà tí mo ń parọ́ mọ́ bàbá, tí mo jáde, tí mo ń parọ́ mọ́ bàbá, inú yín dùn.
Come and
Wọ́n ní kí bàbá dáríjì, ẹ bẹ̀rẹ̀ sí.
Ṣe rí pé wọ́n dìídì sọ òkú Mohbad, ṣe rí pé wọ́n sọ di business center. Àwa ta dúró sórí òtítọ́ nígbà yẹn, ọ̀pọ̀lọpọ̀ tó ti ní mental problem, wọn ò believe nínú nǹkan tá à ń sọ, torí ọ̀pọ̀lọpọ̀ ní mental problem. Ǹjẹ́ ẹ̀yin mọ̀ pé Madam Karimo ilé jáde kó dẹ̀ sọ nǹkan tó sọ? Ó ti tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ o. Ẹ máa gbọ́.
Tí mo ń parọ́ mọ́ bàbá, tí mo ń jáde, tí mo ń parọ́ mọ́ bàbá, inú yín dùn. Wọ́n á ní
Jókòó Tadé Bàṣírá Ọmọlára Awódèyí, ọmọ ìyá elépo. Wọ́n wá ní pé ìyá Lizzy kú sílé Àlàpà, ó lọ síbẹ̀, ó lọ rẹ́rìn. Wọ́n ní Lizzy jalè 91,000 ní Ìdúmọ̀tà. Ó ní èwo nínú yín ló lọ jalè ní Ìdúmọ̀tà? Ó máa ṣe. Mo jókòó, mo ṣe business mi, màá dẹ̀ máa sọ fún àwọn, ẹ bá mi pin account number mi o. Ẹ jẹ́ tiẹ̀ pin account number mi. Ẹ wọ́n ti bá mi pin o. Ẹ bá mi pin account number mi o. Ẹ bá mi pin office line àti account number mi. Ìwọ jókòó, ẹ Bàṣírà Ọmọlára Awódèjì, Awódèyí, not Awódèjì, Awódèyí, ṣáwódèjì àbọ̀wódèyí. Ìwọ tó jókòó, wo bọ́n ṣe ń fi ẹ̀ṣẹ̀ sí. Máa gbọ́, máa gbọ́.
Wọ́n á ní kí bàbá dáríjì, ẹ bẹ̀rẹ̀ sí ní ya gbèrè sígboro. Ẹ bẹ̀rẹ̀ sí ní.
Ẹ ti gbọ́, nítorí donation. Ẹ wo ohun tí wọ́n fi ẹ̀mí ògo ilẹ̀ Nàìjíríà ṣe nítorí donation, látòrí Gistlover, látòrí Gistlover dórí jókòó sí mọ́ṣúárì. Ìbànújẹ́ láwáǹsì àfọwọ́gba ìbáta. Nígbà tá à ń sọ fún yín nígbà yẹn, irọ́ làwọn ọmọ yẹn ń pa. Àánú ìyàwó yẹn ló ṣe mí jù, torí mo rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Àánú ìyàwó yẹn, ẹ máa gbọ́, gbọ́.
Oríṣiríṣi.
Ilé tiẹ̀ tó kọ́ ni ó ní kan tí mo rí tó ń fohùn lẹ̀ gidi gan. Àfòkúgba ìbáta, ó dàbí mo rí. Máa gbọ́, máa gbọ́, máa gbọ́, máa gbélé.
Èwo ni mo gbà lọ́wọ́ ẹ̀? Mọ́tò ló máa pa tó bá gbà. Mo gbà kọ́kọ́ lọ́wọ́ ẹ̀. Kí ni mo gbà? Kí ni mo gbà?
Àrímọ́ tó bá ní mọ́tò ló máa pa ẹ, sọ fún pé mọ́tò ló máa pa tọmọtọmọ ẹ. Ọmọ èèyàn kan ní ẹ̀nà ó dẹ̀ ń ṣe bí àsè. Kàrímọ́, ìwọ ọ́zù ní eléyìí ń tọrọ bára ni, má jẹ́ gbóhùn lẹ́nu ẹ̀. Ìwọ ọ́zù, ọmọ iṣẹ́ iṣẹ́ ni ẹ́, gbogbo òdílé kan ni ẹ́, oríire àwọn òbí ni ẹ́, ò ń ṣèbànújẹ́ òbí bíi tiẹ̀. Wá ní mọ́tò ló máa pa tọmọtọmọ ẹ̀, wá fàyọjọ́ lé tó bá láyàjọ lẹ́nu ìjà fún.
Mi ò gbé jáde, mi ò fẹ́ jọ́jàre. Òun gbọ́ mi pẹ̀lú airpod Kàrímọ́. Ṣé èmi ni mo.
Ẹ wo ẹni tí wọ́n kí kú oríire lọ́jọ́ tán bí wọ́n bẹ̀rẹ̀ sí ní kí ẹ kú oríire, wọ́n ní kí lẹ́bí wọ́n lóbìnrin làtìlẹ̀ ṣóbìnrin rèé. Ìbànújẹ́ láwáǹsìn àfòkúgba ìnvátà nítorí ₦5,000. Tó bá ní ìyá láyé tí yẹ ò ṣẹ̀sín báyìí, tó dẹ̀ ṣèwọ̀nba tó lè ṣe fún ẹ, mú fóònù ẹ kó o pè, kó ní "Mummy, I love you." Pè mí kó o ra bójá for half plot kó o kọ́ fún màmá ẹ. Bó bá wà nílùú òyìnbó, pè mí, bójá half plot kó o rà kó o kọ́ kí màmá ẹ wá máa kí ẹ ń bẹ̀. Tó o ní ìyá tí yẹ ò fi ẹ́ ṣẹ̀sín báyìí, tí yẹ ò fi kádàrá ẹ, tí ò fi exchange fún donation, ẹ wà túbọ̀ tán. Ọ̀lẹ, olè, olórí burúkú ẹ̀dẹ̀ wà túbọ̀ tán. Odidi ọmọ ẹnìkan ẹwọ́n yẹn fi ń ṣẹ̀sìn, ìyá èèyàn kan ẹwọ́ bọ́n ṣe fi ń ṣẹ̀sìn. Màmá tó bí ẹ lọ́mọ tó bá ṣì wà láyé, àsìkò tó yẹ kó o nílé lórí rèé, kó o jókòó láàrin àwọn ọmọ ẹ àti màmá ẹ. Máa gbọ́, ẹ wá wẹ̀sìn.
Pè ẹ́.
Ṣe tẹ́tí fi ṣe pé àwòdì jẹun èpè sanra.
Bàbá ẹ̀ jẹun èpè stroke stroke náà.
Alájà, ẹ má lọ wá o.
Bàbá.
Ẹ̀rí tó sáré lọ fò bá bàbá yẹn, ìyẹn ló gọ̀ tí ò ti fò mọ́ ẹ. Ìyá ẹ̀ olórí burúkú tó ń tepo pupa láwáǹsì, ìyá ẹ̀ olòṣì tó ẹ pọ́n máa ń do kiri ni. Ìwé òkà, iṣẹ́ òkọ̀ wọ́n tán ló ti sákùnrin látọmọdún 4. Wọ́n rò nǹkan wọ́n bá yí ẹ jẹ́ sí gbòòrò ni. Ó mọ iye ilé ọkọ tó wà ní, ó ti wà nílé ọkọ kẹsànán báyìí. Bàṣírá bàṣẹjẹ, aṣiyèrè ọmọ ìbànújẹ́ láwáǹsìn, àfòkúgba ìbátà. Ìwọlé ní ilẹ̀ dúmà tó ń lọ jalè o. Èwo nu yín léjì 91 ta ó ní ṣe irú ẹ̀ mọ́, ó máa ṣorí burúkú. Gbọ́ mi bó ṣe ń wò mí yìí, la etí sílẹ̀, pè mí kó o ra ilẹ̀, kó o bẹ̀rẹ̀ pẹ̀lú 91,000. Dọ́là ti lọ sókè, bẹ̀rẹ̀ pẹ̀lú 1,000 ní tẹ́lẹ̀, ó ti di bẹ̀rẹ̀ pẹ̀lú ₦91,000. Ó ra ilẹ̀. Ẹ wo aláṣetì alámùbọ̀ ẹ̀wọ̀n ìfi ń ṣẹ̀sìn.
Ò ní wá, bàbá ẹ̀ Múkálá ò ní wá, kò ní dáa fún bàbá ẹ̀ Múkálá ògùn bá wọn ní.
Ẹ gbọ́, nígbà tó ń gbowó ó ń dùn mọ́. Ọlọ́run ló mú kí lórúkọ ẹ̀ á sọ fún yín gbà yẹn pé ń tẹ̀ ń ṣe fún bàbá Mohbad yìí ò dáa. Sísítà mi Kàrímọ́, ebi mo sọ ń gbà yẹn pé set up ni. Madam Karimo àtàbúrò ẹ̀ wọ́n níjà o. Àwọn wèrè ló lọ dájà lẹ̀ torí donation. Reason tó ṣe ń bú bàbá ẹni pé bàbá Karimo ò bá dá sí o, oore náà ṣe fún wọn. Wọn bá fọlọ́pàá gbé sí á ní kẹ́ wá dáwó ẹjọ́. Ó ti mọ̀ pẹ́yìn àsìníwáyé ẹ máa dáwó ẹjọ́, torí tí ò bá sí donation, báwo nìyẹn ṣe máa jókòó tó máa rí ikú ńlẹ̀ tádẹ̀ tí ọrùn bọ́ nítorí donation?
Tó bá wà Ògúnbànjọ àbí kí ló jẹ́, kò ní dáa fún bàbá ẹ̀ Múkáílà fẹ́. Mo ní kí o wá kí bàbá ẹ̀ tẹ̀lé, kí ìyá adájẹ́ tó tọ́ bàbá ẹ̀.
Ẹ̀yin olórí burúkú asiniwáyé tẹ̀ ń dáwó, ẹ wo ẹni tẹ̀ ń dáwó fún, àwọn tẹ̀ ń dáwó fún, ẹ wo bẹ́ẹ̀ ni wọ́n ṣe mú jẹjẹjẹjẹjẹjẹjẹ. Abádẹ́ ní kẹ́ wá ralẹ̀, ẹ wá bẹ̀rẹ̀ pẹ̀lú any amount, kẹ́ má tàjò gbèsè, kẹ́ má tàjò gbèsájò. Ẹ ti ṣiṣẹ́ títí, òtútù ti mú gbogbo orun orí yín, orí yín ti dàbí orí dádì mi bàbá Abijawara. Ẹlòmíì inú yín gbogbo skin ni òjò lọmọ. Bàṣírá bàṣẹ jẹ́ ìbànújẹ́ láwáǹsìn àfòkúgba ìnvátà wọ́wọ́ owó wọ́wọ́ wo bó ṣe yọ sọ́rọ́sọ́rọ́ ọwọ́ bílọ́níà olórí burúkú, ọwọ́ rẹ̀ tìpolo tìpolo àṣàn poverty. Wo bẹ́nu ẹ ṣe mú jẹjẹjẹjẹ, ẹnu ò mú jẹjẹjẹjẹ lórí pé kó o tajà, ẹnu ò mú jẹjẹjẹjẹjẹ lórí ìrìn kó o ru pàrágà ẹ, kó o sáré nínú ọdọ̀pù kan ní kí ló ṣe é, kó ní à ó fẹ́ exchange kádàrá àwọn ọmọ ẹ̀fún bára. Wo bẹ́nu ẹ ṣe mú jẹjẹ lẹ́ni tó ti fọjọ́ kan fún ẹ lówó. Àwa tá a dẹ̀ rọra ń fi ìwà pẹ̀lẹ́ ṣe bísínẹ̀sì wa, ẹ̀ tún wá máa ẹ ló kọ̀nà tá a fẹ́ gbégbà tán bá lóko dùn ló làgbẹ̀dẹ̀ ń kọ́ta. Ìwọ náà ó gba báárà tì, àwọn tó fi báárà ṣàánú ẹ, wo bó ṣe ń sọ̀rọ̀ sí wọn kàṣàkàṣà. Àwọn tó fi báárà ṣàánú ẹ, wo bó ṣe ń sọ̀rọ̀ sí wọn. Ẹ ìwọ alámúbọ́ játijàti, ìwọ alámúbọ́ játijàti, ó gba báárà tì, ó tún ní ìwà, ó lọ́rọ̀ gidi lẹ́nu tó lè fi mú kọ́sítọ́mà báárà mọ́lẹ̀. Ó bó ṣe ń sọ̀rọ̀ sí kọ́sítọ́mà, oògùn ẹ̀ ló fún ẹ, tó bá jẹ́ ₦1 ni ó ti fún ẹ rí. Ìjọ táwa ti ń ta ilẹ̀ níbí, à ní pírọ́blẹ̀mù ilẹ̀ rí. Àbí ta ló jáde rí pé mo kówó ilẹ̀ fún Lizzy o, Lizzy ò fún mi nílẹ̀? Ẹ wá wo endurance táwa fi ń ṣe business, táwọn ọmọ olórí burúkú ìbànújẹ́ láwáǹsìn tí wọ́n dẹ̀ dúró pé àfi kó bàjẹ́ fún àwọn tọmọtọmọ wọn. Yorùbá, ẹ ronú. Ó gba bára, ẹ wo ṣe ń sọ̀rọ̀ sí kọ́sítọ́mà, àwọn tó ràn án lọ́wọ́ lọ́jọ́ tí ò lóúnjẹ, ọjọ́ tí ò lómi tó fẹ́ mu, kò ní menstruation pad, kò sí ohun tí àwọn ọmọ ẹ fẹ́ jẹ, Kò sí ohun tí àgbésùn ẹ fẹ́ jẹ. Èyí tó ń pè lọ́kọ ẹ, ọkọ ẹ, bàbá ọmọ ẹ̀kọ́ ni àgbésùn ẹ ní o. Ilé ọkọ kẹsànán ló wà o. Ẹ wo àwọn tẹ́ ẹ sọ di arọ nínú ayé. Ẹ wo àwọn tẹ́ ẹ sọ di arọ tẹ́ ẹ ń dáwó fún. Kò tiẹ̀ ní tìjú kò wò pé ah, níjọ́ tẹ́bi ń pa òun, Kàrímọ́ fún òun lówó oúnjẹ. Wọ́n ròyìn pé ìjọ kan kò lówó tó fẹ́ fi jẹun rárá. Kàrímọ́ ló send owó sí láti Amẹ́ríkà. Kí wá ní Kàrímọ́ lè ṣe fún nílé ayé yìí tí kò lè ní àmúmọ́ra? Ṣérú àwọn eléyìí ló fẹ́ tajà? Torí wọn ò níwà tán lè fi tajà. Ẹ wo gbogbo àwọn tó ń ba ayé jẹ́ yìí. Ẹ wo Gistlover, ẹ wo ẹ̀sà kánsà olóbó pìpì tó bu ẹ̀ tí yọ tán. Ẹ wo lórí burúkú Bàṣírá Bàṣẹjẹ, ìbànújẹ́ ìbànújẹ́ láwánsìn àfòkúgba ìfátẹ̀ wò. Ṣé ẹ̀yin tẹ́ ẹ̀ ń dáwó fún, ṣé bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ sáwọn customer yín rè? Ṣé bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ sí àwọn aláàánú yín rè? Àwọn tó jáṣọ àṣírí tó ń bò yìí, ṣé bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ sí wọn yìí? Ọjọ́ tí mo ti ń talẹ̀, ìjọ́ wo ni mo ti sọ̀rọ̀ sí customer báyìí? Let me change. Ọjọ́ tí mo ti ń taṣọ, ọjọ́ wo lẹ ti gbọ́ pé mo sọ̀rọ̀ sí customer báyìí níbi tí ayé mi? Ẹ lọ mú wá. Nǹkan tí mò ń lò rè, nǹkan tí mò ń lò òun rè, nǹkan tí mò ń lò rè. Ọjọ́ tí mo ti ń tà á, ìjọ́ wo ni mo ti sọ̀rọ̀ sí customer? Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti bá mi rajà nítorí Ọlọ́run, kí lẹ lè sọ nípa Lizzy Anjorin? Báwo ni customer service mi? Báwo ni conversations èmi àti yín? Mo challenge yín ni o. Ibi tẹ́ ẹ bá ti rí ibi tí Lizzy Anjorin tó ti sọ̀rọ̀ kàṣàkàṣà, kò ń ṣe pé customer ò kí ń bí mi nínú. Ẹ sábọ́ọ̀dù ọ̀dẹ̀ lẹ́sì olórí burúkú tó lọ́wọ́ lánàá, ó fẹ́ wọ ankọ̀ tó lọ́wọ́ ankọ̀ tí ayé àtijọ́, olówó pọ́kú lélẹ̀ ìbọn, ó dúró re wò ó. Ìwọ tó láwọ̀, ó rí aṣọ àsùnwọ̀n nígbà mi ọdún tó lọ kó sí lánàá, ó ráṣọ ni, ó rí bàbá wine kọ. Give me one fine wine gèdè there. O lè lò pẹ̀lú gold, kò sí colour tó lè fi lò ṣù. O lè lò pẹ̀lú silver shoe but no, not that place. This gèlè here, you will see wine. O lè lò pẹ̀lú gold. Yes, give me gold. Yes, tó bá lò pẹ̀lú gold, even tó bá jẹ́yàn dúdú, tó bá jẹ́yàn dúdú, mo fẹ́ fi gèlè kan hàn ẹ́ nísìnyí. Tó bá lò pẹ̀lú gèlè yẹn, kó lọ fún mi ní shoe and bag gold, wọn bí èèyàn dáa. Ìwọ kọ̀ ló báyìí, ó wá fún mi ní jewelry gold, gold plated or gold, whichever one. Tó bá lágbára gold lè gold plated shoe and bag ẹ jẹ́ kó jẹ́ gold. Ìwọ fún mi jẹ báyìí, wọn ò ní mọ̀ pé owó pọ̀ ló bá dé, wọn ò ní mọ̀ pé kékeré ni. Ẹ rí mi, ẹ sábọ́ọ̀lù, wọn náà rí pọ́n wá nǹkan tí wọn náà fẹ́ máa wá nǹkan torí ẹ bàjẹ́ lórí orí ẹ ló bàjẹ́. Ṣáǹkọ̀tì ló pọ́kú lélẹ̀. Ṣe rí àwọn àǹkọ̀ tó lówó ńlá, ó máa ń sábà wà lórí organza. Tó bá ti rí ankot olówó ńlá lórí double organza, ìyáláyà àwọn ọbẹ̀ nìyẹn. Tó bá wá rí àwọn Swarovski tó jiná, àwọn òkúta tán lè sọ fáṣítà ní lórí ẹ̀, àwọn ọbẹ̀. Ẹ wà, ẹ wọ ẹni tó ń please tẹ́lẹ̀, ẹ lọ jalè ní Ìdúmọ̀tà, ẹ lọ jalè tó ń bojú. Ẹ wọ ẹni tó sọ pé èwo nínú yín? Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti bá mi rajà rí, gbogbo ẹ̀yin client mi, mo fẹ́ kẹ́ mọ̀ wípé perseverance àti endurance ni mo fi ń treat yín. Ẹ rí i pé online personality mi yàtọ̀ sí business personality. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá mi ralẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti pasẹ̀ mi kọ́lé, tẹ́ ẹ ralẹ̀ lọ́dọ̀ mi, ṣé bí mo ṣe bá yín sọ̀rọ̀ rí tẹ́ fi ralẹ̀? Ṣé bí mo ṣe bá yín sọ̀rọ̀ rí tẹ́ fi parí ilé yín? Ẹlòmíì ò believe òun lè kọ́lé láyé òun. Èmi màá tì yín láti plot kan, màá tì yín kó pé méjì, màá tì yín kó pé mẹ́ta. Lọ́jọ́ tèmi, gbogbo yín ṣàdúrà fún mi. Ṣé tonation tí mo fi bá yín sọ̀rọ̀ rí? Mo ń bèrè lọ, ṣé tone tí mo fi bá yín sọ̀rọ̀? Gbogbo ẹ̀yin tẹ́ ń ra léèsì tó yẹ pé lọ́jọ́ birthday yín báyìí, gèlè yín báyìí ó máa ń dúró. Ẹ̀yin tẹ́ ń ṣègbéyàwó, tẹ́ ń raṣọ ìgbéyàwó lọ́wọ́ mi, ẹ̀yin onígbéyàwó yẹn tiẹ̀ máa ń, àwọn onígbéyàwó ló máa ń wọ àsọsí jù. Àwọn onígbéyàwó Wọ́n lè rojọ́ 1,000 hours non-stop. Ìmí tó bá máa pè é padà báyìí, ó lè jẹ́ price màálù ló máa fi wọn èpè fún yín. Tí n bá parọ́, kẹ́ máa já mi. Láìṣẹ̀ láìrò, ẹlòmíì aláta ló fẹ́ ṣépè fún. Ìwọ tó ń bá ṣaṣọ lápè, akọ́kọ́ wọn ẹ lépè lọ́nà tí wọn bí aláyé ẹ̀dá kó o dún fíìmù. Yes ma ni, yes ma, ẹ má bínú ma, yes ma, ẹ má bínú ma. Ẹ̀yin náà lẹ́kùn ni wá, kò síbi tẹ́ fẹ́ tì wá sí. Tí n bá parọ́, kẹ́ ẹ já mi. Gbogbo ẹ̀yin tẹ́ ti bá mi ra aṣọ, tẹ́ bá mi ra lẹ̀, gbogbo ẹ̀yin tí mo bá jọ́ mo ti ń bá yàn kọ́lé, ẹ̀rí kájàrí, ẹ̀rí kájàrí. Ẹ lọ mú bí tẹ́ni tó ti bá mi ṣe business, tó kó owó fún mi pé mo kówó ọwọ́ mi fún Lizzy kó bá mi ra lẹ̀, mo kó owó ọwọ́ mi fún Lizzy pé mo fẹ́ raṣọ. Ẹ lọ mú wá, challenge. Yes ma ni, yes ma, yes ma, yes ma. Ẹ wà àwọn olórí burúkú, àwọn ọmọ ọ̀ràn kíran bíi òtòṣì láwánsìn àfòkúgba inverter. Ẹ wo bó ṣe ń sọ̀rọ̀ sí Kàrímọ́. Kò sí nǹkan kan tí Kàrímọ́ lè sọ sí ẹ. Òtòṣì láwánsìn àfòkúgba inverter, yes ma ni. Ó ti fún ẹ lóúnjẹ lọ́jọ́ tó ní, ó fún ẹ lómi lọ́jọ́ tó ní, ó daṣọ àṣírí bò ẹ. Àbí ràn ìyá láyà ẹ, olórí burúkú ìyá ẹ lépo, ó ṣiṣẹ́ owó sí lọ́wọ́. Ẹ̀yin olórí burúkú blackmailer, ẹ níwà tẹ́lẹ̀ fi tajà, ẹ níwà tẹ́lẹ̀ fi kó business jọ, ẹ níwà tẹ́lẹ̀ fi báwọn èèyàn sọ̀rọ̀. Ẹ dẹ̀ máa set àwọn innocent people tó ń fi ayé wọn tó fi ń ṣiṣẹ́, ẹ máa set wọn up, ẹ máa bà wọn lórúkọ jẹ́. Olórí burúkú ìyá ẹ Bàsírá, olórí burúkú ìyá ẹ Bàsírá, ìyá ẹ tó ń tepo ńlá wá ń sìn, ìyá ẹ tó ṣayé wá, olórí burúkú akúmámojúdi ìyá ẹ. Tó bá jẹ́ pé ìyá ẹ ń ṣiṣẹ́ ni, ìyá ẹ ti kó ẹ bọ́ ṣe ń bá customer sọ̀rọ̀. Ìyá ẹ á ti kó ẹ bọ́ ṣe ń bá customer sọ̀rọ̀. Tó bá jẹ́ pé òun ṣiṣẹ́ owó, kó má máa wá sọ́nà ìwà tọrọ 5,000, 10,000, wàá mọ value owó. O ò ní rí diamond kó o rò pé òkúta ni. O ò ní jókòó sórí social media kó o ní ìyáláyà ẹ ń tọrọ owó. Olórí burúkú akúmámojúdì ẹ, ó ní èmi ó lé mi ń tọrọ báárà, ó dòrò dì. As a single mother, mo ti challenge ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin níbí báyìí. Tó o bá bá mi san school fees ọmọ mi rí, jọ gbé chat yẹn síta. Tẹ́ bá lọ kọ̀ǹkọ́ ti fake fake chat, kò máa gbé app yẹn jáde báyìí, máa fi yín ṣẹ̀ sí. Tẹ́ bá lọ kọ̀ǹkọ́ ti fake chat, ẹ mo challenge ẹ, lọ bá mi wá ọkùnrin tí mo pè rí pé owó ilé mi ti fẹ́ tán, wá bá mi sanwó ilé, despite fact pé mi níyà, mi ní bàbá, mi ò lẹ́bí, mi ò lára, mi ò lójúlùmọ̀. Lẹ́gbàá òróró ọ̀rọ̀ bàbá mi ní wá ẹtì láyé ẹ̀kórè òkú délé láṣẹ Èdùmàrè. Gbogbo ilẹ̀ tó bá ń tẹ̀ ojúlé owó fún ẹ, ó dọ̀dẹ̀dẹ̀ wọ̀. Ó gbọ́ mi, lọ mú wá, lọ mú wá, lọ mú wá. I'm a product of self-made. Wọn ò bí ràn yálàyà ẹ látòrí ẹ sábọọdù lórí Gistlover tó gbé iṣẹ́ olórí burúkú tẹ́ fi ń jẹun ìwá ẹ tó bedroom slippers ẹ lẹ́mìí profile òòró kété orí ibi tó wà nítorí ọwọ́ ò ẹ̀jẹ̀ pọ̀ lọ́wọ́, ẹ̀jẹ̀ pọ̀ lọ́rùn, orí bẹ́jẹ̀ ṣe ń tì kiri. Eléyìí owó eléyìí ò gara o. Mo ní aṣọ òkè tí mo lè fi sí. Give me nice aṣọ òkè like this colour. Yes, you can give me that one too. You can give me that one. Give me that white, that white. No, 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 yes, give me that one. That one enter am well well. Òun rèé. Ó mu àbí òun, ẹ̀yin ọmọ Ọlọ́run? Ó mu àbí òun orí? Màá gbàṣọ sápá bí, màá gbé gèlè sápá bí. Ó mọ̀ pé ọwọ́ ń ro mí, ọwọ́ ń ro mí, mò ń mú mọ́ra ni. Màá rojọ́ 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 rojọ́, mo mú mọ́ra ni. Kí n dẹ̀ tó wá sórí social media, màá ti ṣiṣẹ́ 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 ṣiṣẹ́, mo mú mọ́ra ni. Monica Mori, olórí burúkú mà ní David Infinity yẹn. Infinity olórí burúkú nìyẹn. Ayé yẹn ti bàjẹ́. Ṣebí kò mọ̀ pé ilẹ̀kùn máa padé mú lórí burúkú ẹ̀ lọ́wọ́. Onírọ́, onírùngbọ̀n.
Brush alágbó. Mo rí tó ń sọ pé àwọn ará TVC, iṣẹ́ náà ṣe, iṣẹ́ wọn náà ṣe, torí pé Nigerian police, àwọn náà ṣiṣẹ́ wọn dáadáa báyìí. That is why I love Nigerian police. Orí wọn ṣiṣẹ́ wọn dáadáa lórí ọ̀rọ̀ kékeré. Màámi Faramade aláṣọ àdúrà mi ló wà ní tì. Màámi àti Alhaji Oríyọmí Hamzat, ó sọ sí mi lẹ́nu lọ sí, but adúpẹ́ pọ́lọ́run ti bí ṣù, adúpẹ́ pọ́lọ́run ti bí ṣù bí. Alhaji Oríyọmí Hamzat, in case tẹ́ bá ń wo show yìí, Mama Adébímpé is a very simple person, very simple. Táǹgọ̀ pẹ́ ti jọ pàdé rí, mi lè ròyìn wọn fún yín. Mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin náà simple person ni yín. Mo mọ̀ pé ẹ̀yin náà simple person ni yín. Àgbàlagbà lẹ́yìn méjèèjì, àwa kéré, a ò tó dá sọ̀rọ̀ yìí. Ẹ̀bẹ̀ la kọ́ máa bẹ̀ yín pé ẹ fi yìí dínú, ẹ fọwọ́ wọ́nú. Ẹ̀yin là ń wò lókè, kò dẹ̀ gbọ́dọ̀ tọwọ́ yín bàjẹ́. Ẹ jọ̀ọ́. Táǹgọ̀ pé ti meet Mama Adébímpé, ẹ mọ̀ pé màmá mi ni wọ́n ti ṣá mi lọ́rẹ́ rí o, wọ́n ti ṣá mi lọ́rẹ́ rí. Àmọ́ later mo realize pé the abiamọ side of Mummy Adébímpé, the abiamọ side is 99.9. Ṣe rí percent kékeré tó kù yẹn, èèyàn ẹlẹ́ran ara ní gbogbo wa. Ẹ̀yin náà, Alhaji Oríyọmí Hamzat, mi ò pàdé yín rí o, mo like iṣẹ́ yín, mo dẹ̀ mọ̀ pé èèyàn dáadáa lẹ́yìn náà, èèyàn dáadáa lẹ́yìn. Ẹ jọ̀ọ́, ẹ̀yin náà dẹ̀ perfect. Ẹ jọ̀ọ́, ẹ̀yin là ń wò. Iṣẹ́ ọwọ́ ẹ̀yin méjèèjì ò ní bàjẹ́. Mi ò mind Mummy Adébímpé, mo understand the èpè side and all that. You are just too lovely. Inú mi máa ń dùn pé mo mọ good side yín. Inú mi máa ń dùn. Mo find it lucky, like mo rí I'm be lucky person to have known your good side. You are so sweet, you are beautiful, you are so sweet and you are loyal. You are very loyal. Ọjọ́ kan, ọmọ mi Adébíyìnpé ṣe ṣó kan ní ẹ̀kan bá pè mí, à ìwọ náà bá wí. Mo ní wọn bá mi wí, wọ́n bá dẹ̀ bá mi wí, ẹ̀ fi wọ́n lẹ̀ ṣe bí mọ́mì mi ni kàn yín. My daddy, Prince Níyì Oyèwọlé, my daddy, ẹ mọ̀ pé ẹ̀yin ni bàbá wa. Ẹ ẹ̀yin lè jìká tí ò jẹ́ káṣọ àṣírí bọ́, ẹ̀yin là ń fojú wò. Ẹ ilé yìí ò gbọ́dọ̀ dàrú. Mímọ Adébíyìnpé, Alhaji lórúkọ mo dárúkọ wọn sí, Alhaji Oríyọmí Hamzat, ah, àwọn wò ní ẹ ìṣòro kò sí yín láàrin lágbára Ọlọ́run. Ìṣòro ẹ jẹ́ wọn mọ́. Ọlọ́run á bá a tún ti yín náà ṣe, Ọlọ́run á bá a tún ti yín ṣe. Mama Adébímpé, she has done a lot here, she has done a lot here as abiyamọ, a lot. And Alhaji Oriyomi Hamzat, even if she has not done anything to my own side, I have watched him from afar, settling so many marital problems. Àwọn kan míì wà táwọn agbófinró gbogbo wọn, àwọn aṣòfin tán lè ṣe, tó bá dẹ̀ dórí ọ̀dọ̀ Alhaji Oríyọmí Hamzat, á dẹ̀ ṣe ṣe. So ẹ̀yin méjèèjì yẹn, à ń wò yín bí àwòkọ́ṣe rere ní ilẹ̀ Yorùbá. Èṣù ní gbé yín ṣubú agbára Ọlọ́run, ojú òní tì yín lágbára Ọlọ́run, Odùduwà gbè yín lágbára Ọlọ́run, ẹ̀ẹ́dẹ́kẹ̀rẹ́ òkú délé. Ọmọ Adébímpé, I love you. Mo rí fídíò mi, mọ́mì mi, but Alhaji Oríyọmí náà, àwa bíbí wa, kò sí nǹkan tẹ́ bá ṣe àtó dá yín lẹ́jọ́, àtó dá yín lẹ́jọ́. Téèyàn bá ẹ máa wọlé já máa gbádùn ṣó wa.
Tó jẹ́ grandma ẹ tẹ̀lé wẹ́ sáré bíi kí bàtà yín já, ẹ̀mí àfẹ́ bọ́ òní dúró. Olórí burúkú ni ẹ́, kó sì ń lọ jàre, ìwọ wèrè.
Eléyìí sì ń lo ẹfun, Karimo sì ń lo ẹfun, idiot, ojú ẹ lọ. Ẹni tó bímọ at age of 13, how old làkọ́bí ẹ̀? Ṣé nítorí olórí burúkú kọ̀ dàbí àpò ẹ̀wà tó já sómi? Eléyìí ò ń ṣe ní àpọ́nlé. Ìwọ náà wò Bàṣírá bàṣẹjẹ òtòṣì láwánsìn Gba ìbàtà kò gbé sí ayé ẹ, kó bó ṣe ń sọ̀rọ̀ sí ẹni tó ti fọjọ́ kan ràn ẹ́ lọ́wọ́ rí. Ó mọ̀ pé èèyàn ńlá ni Kàrímọ́ nínú ayé ẹ. Ọlọ́run tó dá ẹ ní Kàrímọ́. Kàrímọ́ ló fún ẹlẹ́mìí tó fi mí. Kàrímọ́ ló jẹ́ kó orílẹ̀ ayé dúró sí. Bí ò bá sí Kàrímọ́, ebi á ti pa ẹ́ sínú kòtò. Lọ́wọ́ ò fi ṣiṣẹ́, o lẹ́sẹ̀ ò lè lò, o lọ́pọlọ kò ṣiṣẹ́. Ọpẹ́lọpẹ́ Kàrímọ́ nígbèsí ayé ẹ, bó ṣe bó ẹ, ó bọ́ ọkọ ẹ, ó bọ́ ọmọ ẹ. Ó mọ̀ pé olórí ẹni yòó kí ń bó lórí ẹ̀ já, olórí èèyàn yòó kí ń bá já olórí ẹ. Back to back, eight people supporting those people. Kàrímọ́ really gave them back to ah ah. Oyin aláwa ń sọ́gbà yẹn pé wọ́n ń ṣèkà fún bàbá Mohbad ni, but thank God she retraced her step and she did the needful. Tí wọ́n bá ti ṣe needful fún bí èmi ò kì í ìgbà tó yẹ kí wọ́n fún mi lówó nínú ẹ̀, àwa máa ń sọ òótọ́ bí. Olórí ẹni Kàrímọ́, tí ò bá sí Kàrímọ́, níbo ló bá wà lénìí? Òtòṣì láwa ń sìn, alápámáṣiṣẹ́, ọmọ ìbànújẹ́. Bàṣírá bàṣẹ jẹ́, Bàṣírá ba nǹkan rẹ̀ jẹ́, ó bàjẹ́ títí ọpọlọ ẹ̀ bàjẹ́, ó bàjẹ́ títí ọwọ́ àtẹsẹ̀ ẹ̀ bàjẹ́, kò lè jókòó kó roṣẹ́ tó máa ṣe jẹun. Ẹ Bàṣírá bàṣẹ jẹ́ ẹ, ó bàjẹ́ títí ìgbésí ayé ẹ bàjẹ́. Obìnrin àtẹ̀yìntọ́ ẹgbẹ́ ẹ ló ṣí ṣọ́ọ̀bù pàrágà fún ẹ, wọ́n ṣí ṣọ́ọ̀bù pàrágà fún ẹ, o ò tún níwà tó lè fi pa owó. Ọpẹ́lọpẹ́ Kàrímọ́. Kàrímọ́ ìyá mi, ojú òní tì ẹ́. Òun náà ṣe ń sọ pé gbogbo ajá tẹ́bi bá ń pa kọ́ là ń fún lóúnjẹ. Bó ṣe ń ṣe nìyẹn. Ó tòṣì ní, ó tòṣì ní ìwà ó tòṣì lẹ́ ń wò yẹn. Ó tòṣì ló máa débi business tí ò ní mú wà kẹ́sìn. Ìwà ó tòṣì ní, ó tòṣì lájókòó sórí social media, ẹni tí ò ṣẹ́, tí ò rò ẹ́, tó ò dẹ̀ bá ọwọ́ ẹ̀ níbi tí wọ́n ti ń ṣaburú fún ẹ, tí wàá dẹ̀ máa bàjá. Ẹ̀mí ó tòṣì ní, ọpọlọ ó tòṣì, ìwà ó tòṣì. Bó o bá rẹ́ni tá a kò ríire mọ́ kó máa tata lásán, wàá máa gbọ́ "Yes, yes sir, mummy mi sir,